Ọmọ Ṣítà ni. Ọmọ Sùúrù Lérè. Ìjẹ̀bú Òde ló ti wá, ọmọ Aláàjì Múlíù Ọlátúnjí Balógun. Ọmọ Madam Jane Dọlápọ̀ Balógun. Ìyá àdúrà níyà rẹ̀ ó yá rẹ̀. Ta ni mò ń kí o? Wizkid ni mò ń pè. Ayọ̀dèjì Ibrahim Balógun ni mò ń pè o. Ẹ bá ń pè o. Wizkid, ìràwọ̀ òṣèré tó mórí kan nílẹ̀ yìí ni. Ó ti kọrin nílẹ̀ yìí, ó kọ́ lókè òkun. Àlọ́bàbí yóò sì kọrin. Wizkid o, ọmọ Balógun o, òní lọ́jọ́ ìbí rẹ̀ ò kú oríire. Ọmọ Balógun dòdò dáwà. Ẹ má nà ọmọ Balógun, béèyàn bá nà ọmọ Balógun, ìdágìrì àwọlú, ẹsẹ̀ gìrìgìrì àgbòde. Nsọ nílùú bàbá tó bí ọlọ́mọ. Wizkid, olóríire, ọmọ aláṣeyọrí, aláṣeyege, ìwọ ni mò ń pè o. Ayọ̀dèjì ọmọ Dọlápọ̀, ọmọ Jẹ́ẹ̀nì, onílọ́jọ́ ìbí rẹ o. Ó sọdún ọdún èyí, ó ṣe tẹ̀mí lágbára ọba tó dá ayé. Ọmọ Jẹ́ẹ̀nì o, ọ̀pọ̀ ẹsẹ̀ Bíbélì tí ìyá rẹ̀ ní kà nípa tìyẹ ni Psalm 19. Ó ní àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi ṣe ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ fọ́ ọ̀hún o, òru dé òru fìmọ̀. Kò sí ohun kan tàbí èdè kan níbi tí wọn kò ti gbọ́ ìró wọn. Psalm 19 ó sọ wípé ayé rẹ̀ ọmọ fọ̀hún ògo Ọlọ́run ọba, ìwọ ò ní kú ní rèwerèwe. Ayọ̀dèjì ọmọ Balógun ò ní ráre lágbára ọba tó dá ayé. Elédùmarè ọmọ bùkún fún ọ ni wájẹ́ ní sórílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ni ó, Ìjẹ̀bú ni ọmọ èrè ni wá. Ìjẹ̀bú Òde ni ó, ọmọ Ajagbalúra. Ìjẹ̀bú ni ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ arójòjòyè, ọmọ alágẹmọ ògún wà ọyọwọyọ, ọmọ aládìẹ ògògòmàgà, ọmọ aládìẹ ògògòmàgà, èyí tí yóò bí àwọn kẹgbẹ kẹgbẹ, ọmọ adìyẹ bà lókun omi lílí, ara òrokùn, ara òrà adìyẹ. Ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀ o, ọ̀yọ̀yọ̀yọ̀ o, ọ̀yọ̀yọ̀ kó má dàyọ̀ mọ́ ń ṣe ni kò ní lè pani o. Ayọ̀dèjì o, olóríire, tí mo bá pè ọkọ ọmọ dá mi lóhùn ire, torí pé ire ni tiẹ̀ lọ́jọ́ gbogbo. Ọ̀rẹ́ Davido, ọ̀rẹ́ Davido, ọmọ Adélékè nílùú Ọ̀ṣun, èèyàn Lámídé ọmọ Ìjẹ̀bú alárẹ̀, èèyàn Tání Makanaki máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, èèyàn Tiwa Savage, Tiwa Savage ọmọ Èkó arómi sálẹ̀gbẹ́ lẹ́gbẹ́ ọmọ oníbò oníyalumọ, èèyàn márùn mi ó níṣẹ́ kiri tíá tó ní báńkì mọ́níjà rẹ ní bá mi Sunday rẹ, òun ló kúkú fún mi lórí kì rẹ. Ọ̀sọ̀pọ̀mọ̀ Ìjẹ̀bú Òde ni ọ́, ó ní kí báńkì ọdẹ́lẹ̀ Balógun sẹ́mi number one fans ẹ ló ní kí n mọ̀ kí ọ, ó ní kí n bóun kí ọ lónìí ọjọ́ bí rẹ, ọjọ́ oríire. Ìjẹ̀bú ni ó, ọmọ olówó ṣẹ̀ǹbáyé, èyí tí wọ́n ti ná nílé bàbá bàbá rẹ̀ kí dọ́là ó tó dé. Òrìṣà jẹ́ǹdà bí onílé yìí ni wọ́n ṣe ń wí pé ìdúró Ìjẹ̀bú owó ni, Wizkid owó ni, ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó ni, Ayọ̀dèjì owó ni, ẹ̀rín Ìjẹ̀bú owó ni, Balógun owó ni, àwọn ọ̀rẹ́ rẹ̀ owó ni, ọ̀rẹ́ Ìjẹ̀bú owó ni. Kò sólòsì nínú gbogbo ọ̀rẹ́ tó ń bá rìn pátápátá. Davido owó ni, Ọlámídé owó ni, Tẹ́ni Makanaki owó ni, Tiwa Savage owó ni, Ọmọwùnmí owó ni, gbogbo àwọn fáǹsì rẹ̀ owó ni. Èmi Ayọ̀ Báńkálẹ̀ ìwé fi yí owó ni mí o, owó ni. Mọ́níjà rẹ̀ Sunday ààrẹ, ààrẹ agẹdẹgúdù, ààrẹ o, ààrẹ pé ó lóun dífá dífá rẹ bá fọre bá rẹ ọba fọre ńkọ́. Ọlọ́jọ́ bí òní o, jẹ́ ń bọ́ dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀, ìyá tó tọ́ ọ sọ́nà, ìyá tí ń gbàdúrà lójoojúmọ́, kí n tún ṣàdúrà fún yeye tó bí ọlọ́mọ. Ìyá Wizkid.
Shout out for Wizkid, our own Wizkid, Surulere Boy, Cheetah Boy, Small London Boy, and all this is from his number one fan, Tèmi, Tèmi, Tèmi,